Otasansan rédíò and TV, a wà lórí Facebook àti YouTube.
Tuntun tún ti jáde, a ti gbọ́ tuntun láti ọ̀dọ̀ kábíyèsí Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́. Kí la gbọ́, kí la rí, kí ni tuntun tó tún jáde? Wọ́n ní kábíyèsí Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́, wọ́n ló ti wọ́gi lé àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti ṣètò ayẹyẹ ìgbadé ìwúyè Aláàfin tuntun. Kí ló wá dé? Kí ló fà á? Kí nìdí tí kábíyèsí Aláàfin tuntun Ọba Abímbọ́lá Akeem Owóadé tó fi ní òun ò faramọ́ o, òun ò fọwọ́ sí o àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti ṣètò ayẹyẹ ìgbadé Aláàfin tuntun? Àwọn nǹkan tí a fẹ́ tú palẹ̀ lórí ètò yìí nìyẹn. Bákan náà, gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè agbóhùnsáfẹ́fẹ́ tó tún jẹ́ ẹlẹ́yinjú àánú ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, bàbá àwọn èwe Alhaji Oríyọmí Hamzat, tí ó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò Àgídìgbo tó wà nílẹ̀ Ìbàdàn. Alhaji Oríyọmí Hamzat ó ṣe àbẹ̀wò sí ọgbà ẹ̀wọ̀n tí a mọ̀ sí ọgbà Túnirọ èyí tó wà lágòdì nílẹ̀ Ìbàdàn. Kí ni Alhaji Oríyọmí Hamzat, kí ló tún wá lọ sí Agodi, ọgbà ẹ̀wọ̀n Agodi nílẹ̀ Ìbàdàn? Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀? A mú wá fún yín lórí ètò fún tèní, tá a sì ṣe àtúpalẹ̀ rẹ̀. Bákan náà, a gbọ́ pé àwọn ìgbìmọ̀ Ọ̀yọ́mèsì, àwọn afọbajẹ nílùú Ọ̀yọ́ Aláàfin, àwọn kan, àwọn igun kan ní o, wípé wọ́n tún ti wọ́ gómìnà Olúwaṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti wọ́ lọ sílé ẹjọ́, ilé ẹjọ́ gíga tìjọba àpapọ̀ tó wà nílùú Ìbàdàn. Kí ni ẹ̀sùn tí wọ́n fi kan gómìnà Olúwaṣèyí Mákindé tí wọ́n fi wọ́ lọ sílé ẹjọ́? A mú wá fún yín, a sì ṣe àtúpalẹ̀ ọ̀rọ̀ lórí rẹ̀ tẹ́yin náà gbọ́. Ẹ̀yin sáà farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ wa láti bẹ̀rẹ̀ tòyí títí dé parí, káwọn àtúpalẹ̀ ọ̀rọ̀, àwọn àlàyé tá a fẹ́ ṣe kó lè bá yé yín dáadáa. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká dókè lọ́hùn-ún, ká wò ó, ká gbọ́ ohun tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, ká wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ eléyìí tí a mú wá lórí ètò fún tèní. Ẹ má tì í lọ o, mo sì wà lórí ètò, mo ń padà bọ̀.
Otasansan Media àtúntìdé o. Níbikíbi nígbàkúgbà iṣẹ́ wa o, ó kárí ayé.
Otasansan Media, ilé-iṣẹ́ tí Èdùmàrè gbé kalẹ̀ fún gbogbo ẹni ó fẹ́ ṣe ayẹyẹ bíi wedding, birthday, funeral, coronation, anniversary, concert, product launch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn irinṣẹ́ wa kọjá bẹ́ẹ̀, professional camera wa mú sánsán, lightning wa mọ́lẹ̀ kedere, sound wa já tòròtò, drone camera wa wúni lórí, editing wa ò lẹ́gbẹ́, finishing wa kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ wa kọ́ṣẹ́mọṣẹ́ pẹ̀lú ìrírí bá a ṣe gbé kámẹ́rà ya angle lóríṣiríṣi. Kódà bẹ́ẹ̀ fẹ́ ṣe documentary, ẹ pè wá ká bá yín gbé kalẹ̀ lára ọ̀tọ̀ pẹ̀lú owó tí ò gún pa. Àtúnbáni ṣe MC lóde ayẹyẹ gbogbo. Ẹ pè wá sójú òpó 07063291779. Otasansan Media níbikíbi.
Ẹ káàbọ̀ padà. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Ẹ̀ṣọ́ Ìkòyí ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá tẹ̀lé ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa lágbára dẹ́dàá. Yorùbá wọn sọ wípé Ọwọ́ tó bá ṣẹ́gun sí ló yẹ kó jọbẹ̀ rẹ̀. Èmi àti yín àní ṣàṣedànù, àní ṣàṣerí, àní ṣàṣejẹ. Ọwọ́ wa báyìí la fi gbàre ayé wa lágbára dẹ́dàá. Gẹ́gẹ́ bí a ṣe wá pàjùbà rẹ̀ níbẹ̀rẹ̀ ètò nínú àwọn kókó tí àkọ́kọ́ mú wá fún yín. Ìwé kan jáde eléyìí tí kábíyèsí Aláàfin tuntun Ọba Abímbọ́lá Akeem Owóadé, èyí tí kábíyèsí buwọ́lù tó fọwọ́ sí tó sáìn sí. Kí wá ló wà nínú ìwé náà? Ohun tí ìwé náà ń ṣàlàyé ò ní pé kábíyèsí ní àwọn ti gbọ́ wípé àwọn ìgbìmọ̀ kan tí wọn ò gbàṣẹ láti ààfin, tí òun gẹ́gẹ́ bí ọba Aláàfin tìlú Ọ̀yọ́, Aláàfin tuntun, tóun ò fọwọ́ sí, tóun ò mọ̀ nípa rẹ̀, òun ni wọ́n ti ń pera wọn ní ìgbìmọ̀ tí yóò ṣètò ayẹyẹ ìgbadé ìwúyè, léyìí tó sì jẹ́ wípé òun ò gbọ́ sí i, òun ò mọ̀ nípa bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ yẹn. Ètò wá ṣe pé wọ́n tún ń pera wọn nígbìmọ̀ ṣíṣètò ayẹyẹ ìgbadé nìkan, pé wọ́n tún wá ń ṣe ìkówójọ fún ètò ayẹyẹ ìgbadé Aláàfin tuntun. Pé àwọn nǹkan yìí lòun ń gbọ́ tí ìwé yẹn fi jáde láti ṣe ìkìlọ̀ fún àwọn tí wọ́n ń pera wọn ní ìgbìmọ̀ ayẹyẹ ìgbadé Aláàfin tuntun. Ìwé ìròyìn gbé, ìwé ìròyìn kọ. Báwo ni ìwé ìròyìn ṣe gbé, báwo ni ìwé ìròyìn ṣe kọ, kí ló wà nínú rẹ̀ gan-an? Ẹ jẹ́ ká mú wá fún yín kẹ́yìn náà kẹ́ gbọ́ gẹ́gẹ́ bí ìwé ìròyìn bí wọ́n ṣe gbé, bí wọ́n ṣe kọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwọn ìròyìn tàbí ọ̀rọ̀ tàbí ṣẹlẹ̀ tí a máa mú wá fún yín lórí ìkànnì wa, àwọn eléyìí tó lẹ́rìí tẹ́rìí wà fún tí a lè fìdí ẹ̀ múlẹ̀, tó ní source, tó ní base, òun náà ni a máa mú wá fún yín. Léyìí tó jẹ́ wípé ó fi hàn wípé kò sí àwáwí tàbí àhesọ nínú ohun tá a máa mú wá, nínú àwọn ọ̀rọ̀ tàbí ètò tàbí ìṣẹ̀lẹ̀ tá a máa mú wá fún yín lórí ìkànnì wa. Ẹ jẹ́ kí n mú wá fún yín gẹ́gẹ́ bí ìwé ìròyìn bí wọ́n ṣe kọ, kọ́rọ̀ ọ̀hún kó lè bá yé yín dáadáa. Ìròyìn sọ pé Aláàfin of Ọ̀yọ́ issues cease and desist notice on unauthorized coronation committee. His Imperial Majesty Ọba Abímbọ́lá Akeem Owoade, the Alaafin of Oyo, has issued a cease and desist notice regarding an unauthorized coronation committee allegedly being set up in Oyo. In an official statement personally signed by the monarch, the Alaafin made it clear that any committee or activity related to his coronation must have prior approval from His Imperial Majesty and his office. Any action taken without such an authorization will be deemed illegal and illegitimate. The notice also emphasizes that all meetings and fundraising activities associated with the unauthorized committee must be stopped immediately. The royal family, in consultation with relevant stakeholders, will determine the necessity and composition of any official coronation committee if required. While acknowledging the efforts of those involved, the Alaafin reassured the public that they will be informed as necessary regarding future developments. All individuals or groups planning to initiate any activity related to the Alaafin's coronation must seek clearance from the palace before making it public. The statement concludes with a firm directive for the immediate dissolution of any apparatus associated with the unauthorized committee. Ọ̀yọ́ á gbè wá o, ilẹ̀ Yorùbá dára fún wa o, àṣẹ wàá. Gẹ́gẹ́ bí ìwé ọ̀hún bó ṣe jáde, bó ṣe tẹ àwọn oníròyìn lọ́wọ́, òun náà ni àmúwá fún yín tẹ́yìn náà ti gbọ́ yẹn. Kábíyèsí ọba Aláàfin tuntun, ìyẹn ọba Abímbọ́lá Akeem Owóadé, ó sì buwọ́lù ú tó sáyẹ̀nsì, òun náà lẹ́yìn náà ti ń wò lójú móhùnmáwòrán yín yẹn. Léyìí tó túmọ̀ sí wípé lọ́wọ́lọ́wọ́ báyìí kò tíì sí ìgbìmọ̀ fún ayẹyẹ ètò ayẹyẹ gbígbadé fún ọba Aláàfin tuntun, Aláàfin ọba Abímbọ́lá Akeem Owóadé. N tá a sì gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a ti mú wá fún yín lórí ìkànnì yìí gan-an ò ní wípé wọ́n ti gbé ìgbìmọ̀ kalẹ̀, ìyẹn ìgbìmọ̀ tí wọ́n ó ṣètò ayẹyẹ gbígba adé àti ètò ìwúyè fún ọba Aláàfin tuntun nílùú Ọ̀yọ́. A sì mú wá fún yín tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí wípé àwọn ìgbìmọ̀ yẹn pín sí ọ̀nà méjì, léyìí tí àwọn aṣojú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n wà lára ìgbìmọ̀ yẹn. A sì mú wá fún yín pé àwọn aṣojú láti ààfin Aláàfin tìlú Ọ̀yọ́ báwọn náà wà nínú ìgbìmọ̀ yẹn. Ṣùgbọ́n wá yanilẹ́nu, ó sì ṣe ní kàyéfì bá a tún ṣe gbọ́ pé kábíyèsí tuntun, Aláàfin tuntun, ọba Abímbọ́lá Akeem Owóadé, pé wọ́n ti pàṣẹ o pé kí wọ́n tú àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti ṣètò ayẹyẹ gbígbadé Aláàfin tuntun fún lọ́yọ̀ọ́ láti tú wọn ká. Ìbéèrè ibẹ̀ wá ni wípé kí ni ó wà nídìí ẹ̀? Kí ló ṣẹlẹ̀ tí irú àṣẹ yìí tó fi wáyé látọ̀dọ̀ kábíyèsí tuntun Aláàfin tìlú Ọ̀yọ́? Àwọn ó ṣèwádìí, á fimú fínlẹ̀, á tọpinpin, á sì mú àbọ̀wádìí wa, á sì mú wá fún yín lórí ìkànnì yìí, torí pé àwa mọ̀ pé nǹkan kan ló máa súyọ, kankan ló máa ṣẹlẹ̀, kankan ló máa fà á tí irú àṣẹ yẹn fi jáde. Bẹ́ẹ̀ ni táwa wá bá bọ̀ ìwádìí tá a bá ṣe, á padà wá sórí ìkànnì yìí láti wá fi tó yín létí, láti wá fún yín lábọ̀ ohun tá a bá mú bọ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá lórí ìkànnì wa. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀, kẹ́ ẹ sì tẹ notification bell, ìyẹn agbọ́nrán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa. Bákan náà, gbajúmọ̀ gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè tí ó tún jẹ́ ẹlẹ́yinjú àánú, ọ̀rẹ́ mẹ̀kúnnù, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, tí ó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò Àgídìgbo tó wà nílẹ̀ Ìbàdàn, Alhaji Oríyọmí Hamzat Òkìkíọlá. Bàbá ṣe àbẹ̀wò, wọ́n gbéra, wọ́n ṣe àbẹ̀wò sí ọgbà ẹ̀wọ̀n tá a túmọ̀ sí ọgbà túnirọ, Correctional Center, tó wà ní Agodi nílẹ̀ Ìbàdàn. Kí ni bàbá wa lọ sí Agodi, ọgbà ẹ̀wọ̀n Agodi nílẹ̀ Ìbàdàn, Correctional Center? Kí ni bàbá wa lọ? Kí ni bàbá lọ ṣe?
Ìròyìn gbé, ìròyìn kọ. Báwo ni ìròyìn ṣe gbé, báwo ni ìròyìn ṣe kọ? Ẹ jẹ́ ká mú wá fún yín kẹ́yìn náà kẹ́ gbọ́, kẹ́ lè mọ̀ wípé n tá a rí ńlá mú wá, n tá a gbọ́ ńlá mú wá, tó sì fìdí múlẹ̀ tí ẹ̀rí wà fún. Ẹ jẹ́ ká mú wá fún yín gẹ́gẹ́ bó ṣe tẹ̀ wá lọ́wọ́. Wọ́n ní Alhaji Oríyọmí Hamzat ṣe àbẹ̀wò sí ọgbà ẹ̀wọ̀n Agodi pẹ̀lú ọ̀pọ̀ ẹ̀bùn lẹ́yìn ọ̀sẹ̀ 2 tó kúrò ní àhámọ́. Gbajúmọ̀ agbóhùnsáfẹ́fẹ́ nílùú Ìbàdàn Oríyọmí Hamzat ti ṣe àbẹ̀wò sí ọgbà ẹ̀wọ̀n Agodi nílùú Ìbàdàn lẹ́yìn tó jáde kúrò ní ọgbà ẹ̀wọ̀n náà ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Ní àsìkò eléyìí, Oríyọmí kò lọ sí ọgbà ẹ̀wọ̀n náà gẹ́gẹ́ bí ẹni tó wà ní àhámọ́, àmọ́ ó lọ gẹ́gẹ́ bí ẹni tó ní òmìnira. Oríyọmí sì lọ sí ọgbà ẹ̀wọ̀n Agodi náà láti sàmì ọjọ́ ìbí Ṣèyí Akínbóhùn tí í ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ rédíò Àgídìgbo tí Oríyọmí dá sílẹ̀, ìyẹn MD, Managing Director fún iléeṣẹ́ rédíò Àgídìgbo tó wà nílẹ̀ Ìbàdàn, èyí tí í ṣe Alhaji Oríyọmí Hamzat tó dá sílẹ̀. Àbẹ̀wò náà sì ni ó wà láti ṣàjọyọ̀ ìgbé ayé ọ̀gá àgbà fún iléeṣẹ́ rédíò náà nípa rírántí àwọn tó wà ní àhámọ́ tí wọn kò sì rí ọwọ́ họrí. Lára ohun tí wọ́n gbé lọ láti ṣe ìkíni sí ọgbà ẹ̀wọ̀n náà, nǹkan ẹ̀bùn tí wọ́n gbé dání láti rí nǹkan mímu ẹlẹ́rìndòdò, àwọn oúnjẹ bíi spaghetti, spag, indomie àti àwọn oríṣiríṣi oúnjẹ míì òun ni wọ́n gbé dání fún àwọn tí wọ́n wà ní àhámọ́ ọgbà ẹ̀wọ̀n àti àwọn òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n náà. Ìgbésẹ̀ tí Alhaji Oríyọmí Hamzat tó gbé yìí ló ti wá ń ya àwọn èèyàn lẹ́nu pé a jẹ́ pé ọba Èdùmàrè ló rán Alhaji Oríyọmí Hamzat níṣẹ́ láti wá máa ṣàánú, láti wá máa ṣoore fáwọn tó bá kù díẹ̀ káàtó fún, torí pé ó ya àwọn lẹ́nu ohun tí Alhaji Oríyọmí Hamzat tó tún ṣe yìí, ìgbésẹ̀ tó tún gbé yìí lẹ́yìn àwọn nǹkan tójú rẹ̀ rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí níbi tí ìṣẹ̀lẹ̀ láabi tó ti mú ẹ̀mí àwọn ọmọdé lọ pẹ̀lú tójú rẹ̀ rí nígbà tó wà láhàámọ́. Àwa náà gbà ládùúrà o, kọ́bẹ̀ Èdùmàrè kó túnbọ̀ máa bùkún Alhaji Oríyọmí Hamzat àti gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́yinjú àánú, tí wọ́n máa ń ṣàánú, tí wọ́n sì máa ń nawọ́ sí ẹni tó bá kù díẹ̀ káàtó fún. Kọ́ba òkè ọba Èdùmàrè kó túnbọ̀ máa bùkún oníkálukú wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, títẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé.